Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látara nǹkan tí dókítà wa ti bá wa sọ. Àtàwọn wà ní abala tó gbẹ̀yìn ètò lé ní abala táwọn fi ń gbẹ̀yìn ètò rẹ̀, abala bó ṣe ń lọ, níbi tí máa ń táwọn fọ̀rọ̀ jomi tó ọ̀rọ̀ pẹ̀lú àlejò lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àlejò wa náà ti wà nílé agbára àtàwà ní ẹni tí mò ń sọ. Àwọn náà ní arábìnrin Akóredé Àtọ́lágbé. Kí ni nǹkan tí wọ́n bá wa pẹ̀kẹ́lù lórí ètò lẹ́ni? Òun náà ní ìgbéyàwó àìtọ́jọ́ tí wọ́n ń pè ní early marriage. Wọ́n máa bá wa pẹ̀kẹ́lù, wọ́n á dẹ̀ máa bá wa yànnà náà lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹ káàbọ̀, a kú ọdún tuntun.
Àbí ọdún tuntun náà ni.
Bẹ́ẹ̀ni, ó tójọ́ mẹ́ta.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà.
Tí a bá ti wá ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó àìtọ́jọ́, kí ni èrò yín lórí ẹ̀?
Ìgbéyàwó àìtọ́jọ́ tí àwọn olóyìnbó ń pè ní early marriage, actually early marriage tó ń pè yẹn, lóye tèmi, téèyàn bá marry ní 20 years, early marriage náà ni. But èmi feel pé the best word láti caption nǹkan gangan tó jẹ́ would have been child marriage. Child marriage, because Ọmọ ọmọ la ń pè ní child.
Fáwọn ọmọ.
Tó bá jẹ́ pé, ok, bóyá tèmi àtọmọ mi bá ń jáde, ọmọ tó ti pé bóyá bíi 20 years or bóyá bíi 22 years, ẹ ní béèrè lọ́wọ́ mi pé kó ṣọmọ obìnrin o, ẹ ní béèrè lọ́wọ́ mi pé, "Is that your child?" Ẹ ní, "Is that your daughter?" Ṣe ti understand?
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó bá fi múyàn béèrè pé, "Is that your child?" ó mean pé under age lọmọ yẹn, ọmọdé pátápátá ni. So wọ́n pè ní early marriage. Ẹni bá gbọ́ wá ní bóyá ọmọ yẹn marry ní 21, ó marry ní 20, ó marry ní 22, but let's call it child marriage because underage ni wọ́n. Àìtọ́jọ́ la pè ní Yorùbá, ìgbéyàwó àìtọ́jọ́. Lóye ti tèmi, ó jẹ́ ìgbésẹ̀ tó máa ń pa ọmọ lára, torí gbogbo bá a ti ṣe ń gbọ́ nínú news nípa early marriage, early marriage, a gbọ́ tọkùnrin kankan pé ọmọ ọkùnrin wọ́n fi níyàwó àbóyí ó ṣègbéyàwó ní bóyá 19 years. Ọmọ obìnrin ló máa ń jẹ́. And when you think about it, èèyàn máa rí wípé whether we like it or not, gender segregation lélẹ́yìí, inequality, ó cut across all spheres of life, because ọmọkùnrin máa máa lọ sí school, ó gbé báàgì ẹ̀ láàárọ̀, ó lọ, ṣùgbọ́n a ti ń pète pèrò báyìí fẹ́ fi àbúrò ẹ̀ lọ́kọ. And most of the time, most often than not, tẹ́ bá máa wò, ọkùnrin tí ọmọbìnrin yẹn máa fẹ́, ó lè tó bàbá ẹ̀ lọ́jọ́ orí, ó tiẹ̀ lè má rí bọ̀dá yẹn rí rárá rárá. So lóye tèmi, when you talk about child marriage, early marriage, ó máa ń cut ọjọ́ iwájú ọmọ.
Yóò gé kúrú.
Mhm. Ó máa gé kúrú. Then ọmọ tó yẹ pé bóyá tán bá gbà láyè láti kàwé sí i, bóyá ó máa jẹ́ nǹkan gidi, àti fi marriage da ọ̀nà ẹ̀rú. So it does a lot of harm fún ọmọ obìnrin. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn.
Ẹ sọ yìí pé ká wá tiẹ̀ wò ó, torí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ẹ̀yìn àwọn òbí náà ní láti lọ́wọ́ sí kó tó di wípé ọmọ kéèké yóò lọ fẹ́ àgbàlagbà. Kí gan ní ìfà? Ṣé torí wípé àwọn òbí ọmọbìnrin yìí, ṣé wọ́n ní tó ni tí wọ́n á fi wò pé tọ̀ sáà mọ́ lọ kẹ́ni yìí kó lè bá mọ́ tọ́jú gbogbo wa papọ̀? Kí gan ni ìdí tí ìgbéyàwó àìtọ́jọ́ ìtẹ̀mọ́ fi ń ṣẹlẹ̀?
Ṣe mọ̀ ibi tí wọ́n níbi tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ẹlòmíì náà, kì í ṣe ìdùnnú àwọn òbí láti lọ fọ́mọ wọn lọ́kọ. Culture kan wà tó yẹ pé àwọn ò rí as nǹkan tó bàjẹ́.
Àwọn àṣà kan wà tó jẹ́ pé bí wọ́n ṣe máa ṣe
Àwọn àṣà kan wà yẹn tó yẹ pé báwọn ṣe ń ṣe nìyẹn. Tọmọ bá ti lè pé 12, 14, ah, ó ti bàlágà, ó ti tó lọlé ọkọ. But àwọn kan wà tó yẹ pé kì í ṣe ìdùnnú òbí láti lọ fọmọ lọ́kọ, bóyá kò sówó, bóyá kò sówó tọ́ wá feel pé tọmọ ilé ìbádẹ́ tún lọ sílé ọkọ, ọkọ ẹ̀ á lè máa fowó ránṣẹ́ sílé, then bùkátà ẹ̀ á kúrò lọ́rùn àwọn. Ìyẹn number one. Mo rí case kan lẹ́nujọ́ mẹ́ta yìí, kò tí ì ju bóyá bíi a month. Wọ́n mọ̀ ọmọ yẹn wá sí school lọ́dọ̀ mi. So mo kàn wá rí i pé mi ò rí, ó ti ṣe bí ọ̀sẹ̀ 2, mi ò dẹ̀ rí ní school mọ́. Mo wá béèrè lọ́wọ́ àwọn tó mú wá, wọ́n ló ti sá bá ọkùnrin lọ, ó sá tẹ̀lé ọkùnrin lọ. So ìgbà tó wá sá tẹ̀lé, daddy yín ò lè gbọ́ ọlọ́pàá lọ bẹ̀ kíní kan, àwọn ní wọ́n ti lọ fi lọ́kọ. So ẹlòmíì náà, wọ́n ti rí i pé ọmọ nírìnkùnrin lẹ́sẹ̀, kó wá tó gboyún wèrè kan wálé, ibi tó kúkú fẹ́ lọ, ibẹ̀ yẹn nìrìn ẹ kúkú máa lọ bẹ̀. So ṣe mọ olóyè sọ pé ibi tó kọjú síyàn kan, ẹ̀yìn ló kọ sí. Then ẹlòmíì, wọ́n lè ní àbíkú, pé bóyá àbíkú àgbà ni, ẹ jẹ́ kó tètè lọ́kọ.
Ẹ jẹ́ kó tètè ṣe kinní kan, pé kó ṣáà ti bí kan lẹ̀, kó wá ní ó fẹ́ bí ara ẹ̀ sílẹ̀, ẹ jẹ́ kó bí ara ẹ̀ sílẹ̀, wọ́n á tètè lọ fi lọ́kọ. Then ẹlòmíì ò lè ṣe health challenge. Mo ti rí èèyàn kan rí tó sọ pé SS lọ́mọ, so torí pé ọmọ yẹn jẹ́ SS, wọ́n ní kó tètè marry kó lè bímọ. Ìyẹn ẹni tó jẹ́ SS. Then ẹnìkan náà ní, kí lẹ máa ń pè lè ní Yorùbá, fibroid?
Ìjú.
Ìju, oyún ìju, oyún ìju. So wọ́n ní kó tètè lè bímọ, kó má di wípé kinní yẹn máa wá di lọ́wọ́ tí òfin ní. So ṣe mọ̀, diverse things, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ṣokùnfà pé wọ́n fi ọmọ lọ́kọ ní kékeré, a lot of things.
Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ fọ́nrán kan tí ń lọ ní orí móhùnmáwòrán tí a rí aláàjì kan tí wọ́n ló fẹ́ ọmọbìnrin kékeré kan tí àwọn oníròyìn sọ pé ọmọ ọdún 11 ni ọmọ náà. Ṣé ká sọ pé ẹ̀yà wọn ló ti jẹ́ nǹkan bíi àṣà wọn wípé tí ọmọ bá ti di irú iye ọjọ́ orí báyìí ló ti tó lọ sílé ọkọ, àbí àwọn òbí ẹ̀ kàn jẹ gbèsè kan, wọ́n wò pé kọ́mọ àwọn máa lọ di níbẹ̀ ló fi jẹ́ kí wọ́n fi irú ọmọ ọdún 11 bẹ́ẹ̀ lẹ̀ láti lọ sílé ọkọ?
Ṣẹ̀wọ̀n pa ti sọ lẹ́ẹ̀kan pé àwọn àṣà kọ̀ọ̀kan wà tó yẹ pé báwọn ṣe ń gbègbè ayé tiwọn nìyẹn. Ọmọ ọdún 11 yẹn gan lọ́dọ̀ wọn tún dàgbà. Ọmọ ọdún 8, ọmọ ọdún 9. Èmi náà rí bàbá yẹn tóbi báyẹn. Ah, Ọlọ́run dáríjì mi. Mo wo stature bàbá yẹn àti títọ́ ọmọ yẹn, ó lè gba ọmọ yẹn mì, á gbé mì. Bí kì í ṣe bàbá ló máa jẹ́ fọ́mọ yẹn, bí grandfather, bí bàbá bàbá ló máa tó fún ọmọ yẹn. Èmi náà rí ọ̀dọ̀ wa ń bí ló ti jẹ́ pé àwọn àṣà wọn yìí gbilẹ̀ ní àwọn ibi tí ojú ti là dáadáa ju tiwa lọ. Ọmọ secondary school tó bá ṣèṣì súfèé pé ẹ̀wọ̀n ló ń lọ. Ní ọmọ tó wà ní secondary school ní o.
Iléèwé girama.
Bẹ́ẹ̀ ni. Tó ṣe mọ̀ pé àwọn ọmọ kan wà tán máa ń fìrìgbọ̀n, tán máa tóbi sára, tán máa wá ju ọjọ́ orí wọn lọ. Tó wá rìn gbèrègbèrè dé irú ọ̀dọ̀ sàkání irú ọmọ yẹn, tó kàn fọwọ́ pa lára lásán, ṣèṣì sọ fún pé "I love you", ẹ̀wọ̀n gbére ni ní àwọn ibì kan tó lajú ju tiwa lọ. Irú tọmọ tẹ́ ń sọ yìí, mi ọmọ yẹn look, ó dà ìrísí ẹ̀ tẹ́mi rí, kò jọ ọmọ tí yà ń jẹ nínú picture tí mo ti rí yẹn, kò jọ ọmọ tí yà ń jẹ. So a lè sọ pé bóyá òbí ẹ̀ jẹ́wọ́, àṣà tọ̀dọ̀ wọn nìyẹn. Ọmọ yẹn ò kò jọ àwọ̀ tó wà lára ẹ̀, ò jọ àwọ̀ ọmọ tí, ah, rárá rárá, kò dàbí ọmọ tí yà ń jẹ. So ó dàbí ẹni pé àṣà tí wọn nìyẹn, nǹkan tó common, nǹkan tó gbilẹ̀, tó wọ́pọ̀ lọ́dọ̀ tiwọn nìyẹn, àṣà tiwọn nìyẹn.
Tó wọ́pọ̀ lọ́dọ̀
Irú bàbá tí a ti ẹ̀ mẹ́nu bà yìí pé àgbàlagbà ni àwọn ẹni yìí máa ń fẹ́, ṣé irú àwọn àgbàlagbà, kì í ṣe pé bóyá wọn ò ní ti níyàwó kankan lé tẹ́lẹ̀, ṣé àwọn ìyàwó tó wà nílé náà, ṣé àti kéke tí wọ́n ti mú wọn sọ́dọ̀ náà nù, àbí nígbà tí irú bàbá tó mú irú ọmọ kéke sọ́dọ̀, ọjọ́ wo gan ló tiẹ̀ fẹ́ jèrè rẹ̀?
Wọn sọ pé àwọn fẹ́ jèrè ẹ̀, ṣó lóun fẹ́ jèrè ẹ̀ ni?
Ebi téèyàn bá fẹ́ yàwó yóò sọ wọ́n jọ jèrè ara wọn ni.
Tẹ bá wo tẹ bá wò wọ́n dáadáa, ẹ rí wípé ilé ti kún. Ilé ti kún. Ẹlòmíì ti lè ní tó ìyàwó márùn-ún, ti lè ní tó mẹ́rin.
Kí wàá wọ́n tún wá?
Ọwọ́ wọn láti lè béèrè. Ọwọ́ wọn láti lè béèrè. Bó ṣe mọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tá a fi ń ṣe gbajúmọ̀ ń gbòòrò. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tá a fi ń ṣe gbajúmọ̀ ń gbòòrò. Ìsàlẹ̀ lọ́dọ̀ tí wàá ń bíbí yìí, gbajúmọ̀ tí wàá ojú wípé kí n náwó yànfùyànfù ní party òun party, ká wọṣọ olówó ńlá, ká ṣe kárí mi.
ká wọ aṣọ,
Bọ̀ ó dà pé lọ́dọ̀ tiwọn, nǹkan tẹ́ fi lè mọ ọkùnrin tó káfì, tó Tó kájú ẹ̀ ní iye obìnrin tó wà lábẹ́ ilé ẹ̀, abẹ́ òrùlé ẹ̀, àti bó ṣe ń tọ́jú wọn sí.
Tó kájú ẹ̀.
So èmi náà tí mo fẹ́ jẹ́ kán rí mi gbòòrò pé mo tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ, màá tún kàn wò pé yẹn tún kàn mọ́ ẹyọ kan mọ́. So kì í ṣe pé kò sí ìyàwó ńlé wọn o, ìyàwó ti máa ń wà ńlé, but bóyá bọ́n ṣe ń fẹ́ wọn láti kékeré náà ni, because tẹ bá ráwọn pictures wọn, ẹ rí i pé bàbá yẹn lè ó ti lè dàbí bàbá bóyá bíi 67, 70 years, tó máa káwọn ìyàwó wọn jáde, tó máa ní kán line up. Tíyàn tí wọn ò bá sọ fún yàn, èèyàn á rò bóyá àwọn ọmọ ẹ̀ obìnrin ni, because wọ́n máa kéré sí lọ́jọ́ orí.
Sí.
So bóyá bọ́n ṣe ń mú gbogbo wọn náà bọ̀, ilé ti máa ń kún. Kì í ṣe wípé àkọ́kọ́ àbí ìkejì yẹn, ilé ti máa ń kún gan.
Ó dáa náà. Kí á wá wo bí ẹ ṣe kọ́kọ́ yànnàná ẹ̀ lẹ́ẹ̀kan pé àwọn ọjọ́ orí kan ní a lè pè ní ìgbéyàwó àìtọ́jọ́ àbí àìtí ìdàgbà tó. Irú àwọn ọjọ́ orí wo gangan gangan ni kí àwọn aráalé mọ̀?
Tí a bá máa sọ̀rọ̀ nípa child marriage, early marriage, á jẹ́ ní láti Bíi ọmọ ọdún 10 sí ọmọ 18 or 19 years, ọmọ ọdún 10 sí 18 or 19 years, because nǹkan tí mo fi mú 19 mọ́ ni wípé ọmọ 19 years yẹ kó wà ní school. Kí ló ń sáré ìgbéyàwó fún? Ọmọ 18 years yẹ kó wà ní school. Kí ló ń sáré ìgbéyàwó fún? Tí ìwé bá wá yá wa dáadáa dáadáa, 20 years Ó ti parí.
ó ti parí.
20, ó ti parí. Ṣùgbọ́n wọ́n ní kéèyàn má kọrin méjì bọ̀nà lẹ́ẹ̀kan náà. Tó bá yẹ pé ọmọ tó lọ school, tó sì wà ní school ní age 18, 19, kí èrò ìgbéyàwó ò tí ní wá sórí ẹ̀, because eléyìí tó ṣì ń ṣe lọ́wọ́ ìwà kọ́kọ́ fẹ́ ṣe láṣeyọrí kó tún tó máa ronú ìmíì. Tí ò bá kí n ṣe pé ìṣòro kan dé téèyàn wá wò pé ọ̀nà ìgbéyàwó ni ìrànlọ́wọ́ ti lè jáde, bóyá bíi financial incapacity, ṣé ti understand? So tí ìbá ṣe pé èèyàn wà confronted pẹ̀lú irú problem yẹn, kò yẹ kéèyàn ronú ẹ̀ ní 19 years. So tá a bá sọ̀rọ̀ child marriage, early marriage, ó máa range láti 10 to 19 years.
Ẹ mẹ́nubà lẹ́ẹ̀kan, ẹ ní àwọn ọmọ obìnrin nǹkan yìí máa ń ṣẹlẹ̀ sí dáadáa. Ẹ dákun, kí gan la fi sórí? Ó ṣe jẹ́ pé ọmọ obìnrin náà ni wọ́n ti lọ gọ́gọ́, ó yá sàmọ́ lọ. Ṣé kò sí àwọn obìnrin? Ẹ ṣá mọ̀ pé àwọn obìnrin àgbàlagbà míì náà wà tó jẹ́ yí pé wọ́n rí jájẹ yàtọ̀ sí pákó ẹ̀hẹ́n, tó sì jẹ́ pé àwọn náà wò pé, "Ah, ọmọkùnrin yín yìí, ẹ ṣe mú wá kí n fẹ́." Kí ló dé tó fi jẹ́ pé àwọn ọmọ obìnrin gangan tiẹ̀ ní nǹkan yìí wọ́pọ̀ sí?
Ẹ ṣe rí àwùjọ tá a wà, bóyá wọ́n fẹ́ gbọ́, bóyá wọ́n fẹ́ gbọ́ o, àwùjọ tá a wà, àwùjọ ọkùnrin ni. Ọkùnrin ló láyé.
Àwùjọ ọkùnrin ni.
Yes, ọkùnrin ló láyé tá a wà yìí, ọkùnrin ló láyé tá a wà yìí. So mo ti sọ́rí lórí ètò ń bíbí wípé most people, wọ́n á wo ọmọ obìnrin bíi pé kò já mọ́ nǹkan kan, ṣùgbọ́n ọmọ ọkùnrin tán bí lẹ́yìn ẹ̀, wọ́n á máa sọ fún un pé ìwọ la fẹ́ gbélé lé lọ́wọ́, ìwọ la fẹ́ gbélé lé lọ́wọ́. So mo feel wípé torí ìhà tí àwọn èèyàn kọ sí ọmọ obìnrin ló jẹ́ kó jẹ́ pé àwa náà la wà the receiving end.
Ní gbogbo ẹ̀ mọ́ ń ṣẹlẹ̀ sí.
Mi ò rẹ́ni yẹn ríṣẹ́ tó sọ pé ọmọ ọkùnrin ẹyọ kan péré lòún bí, òun wá fẹ́ kó bí rẹ̀ sílẹ̀. Àìbá àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la, kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́la? Tẹ́ bá tiẹ̀ ti bá ìyá ẹ̀ sọ́ra ní má borí mi jẹ́, o ṣe má bà tèmi jẹ́, ṣùgbọ́n wọ́n lè bà tiẹ̀ jẹ́ lórí ọmọ obìnrin. Kò sí kó ṣe ẹyọ kan péré ló wà lọ́wọ́ obìnrin, kó ṣọkùnrin, á ní kán kọ́kọ́ jẹ́ kó kàwé jáde náà, ẹ jẹ́ kó kẹ́kọ̀ọ́ gboyè. Mi ò rọ́mọ ọkùnrin tán tì í sẹ́ pé. And then ẹ yẹ kí n sọ mí fún wa, tí ọmọ méjì bá jọ wà ní secondary school, ọkùnrin àtobìnrin, tán bá fúnra wọn lóyún, ọkùnrin yẹn máa ń continue schooling.
Bẹ́ẹ̀ni, yóò mọ tẹ̀síwájú.
Obìnrin ló máa gbélẹ̀. Òun ló máa gbélẹ̀. Tó bá tún bímọ yẹn tán, wá ní kó sì dúró ọdún 2 kó fi kọ́kọ́ nurse ọmọ kó tó padà sí school. By the time tó bá máa padà sí school, ó lè má bà mọ́. Boy yẹn, tó bá yẹ pé bóyá ó depend lè class náà wà, ṣé mo kó ti wà far ahead of her? Ó ti kọ́kọ́ fi ọdún kan bímọ, wọ́n tún ní kó fi ọdún 2 míì tọ́jú ọmọ, so that's 3 years gap.
Jẹ́ mẹ́ta.
Most of the time, most of the time, ẹ lè rí kán dá ọmọ ọkùnrin dúró pé fún yàn lóyún. Rárá o, a máa bá tiẹ̀ lọ, ìwọ ló ṣí ẹsẹ̀ jókòó máa tọ́jú ọmọ. So mo feel pé àwùjọ wa ó favour ọmọkùnrin ju ọmọ obìnrin lọ. Ọdún tó bá tún wò bí ilé, a máa sọ wípé things are changing, bó ṣe mọ̀ kò kàn lè dédé, ìyàtọ̀ ò lè dé lẹ́ẹ̀kan náà gbàs, díẹ̀ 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 ni. But presently báyìí o, ah, ọmọbìnrin, Ọlọ́run á máa ṣàánú wa ni.
Olúwa wà pẹ̀lú wa.
Àmín, àmín. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ rí mú mi. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà, tí mo nígbà pé ẹ̀yin náà ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ rí mú mi. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, yín ará lé, láti òkè lọ́hùn. Ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò Káàárọ̀ Oòjíire. Abala tó gbẹ̀yìn ètò náà làwa wà, abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a dẹ̀ máa ń fọ̀rọ̀ jomi tó rọrùn pẹ̀lú àlejò lọ́lọ́kan òjọ̀kan. Kí ni nǹkan tá a ti ń pẹ̀kẹ́lù láti àárọ̀? Òun náà ní ìgbéyàwó àìtọ́jọ́ láàrin àwọn ọ̀dọ́mọdébìnrin. Táwa ni àlejò àtúnbà wa ń pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà. Àwọn náà ni arábìnrin Akóredé Àtọ́lágbé. Mo wá ní ìbéèrè pé ǹjẹ́ ó tiẹ̀ ní òfin kan tí ìjọba lè ṣe láti wáwọ́ irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí tí òfin ní lè wáyé láwùjọ wa, bóyá pàápàá jùlọ àwọn tó tiẹ̀ ti rí bí ìṣe àti àṣà pé bóyá tí òfin náà bá Kárí káàkiri orílẹ̀-èdè, á jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kó lọ sílẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ síwájú lẹ́ẹ̀kan pé àwọn ibì kan wà tó yẹ pé ọmọ secondary school gan tí wọ́n bá fọwọ́ kàn, ẹ̀wọ̀n gbére ni.
Àwọn wo ló fẹ́ ṣòfin fún wa? Àwọn tó fẹ́ ṣòfin fún wa gangan náà ló ń ṣe náà wà ní báwo kò kárí ìwà yẹn.
Àwọn náà wà lórí rẹ̀.
Àwọn gangan gangan ló pọ̀ jù nínú ẹ̀. So tó bá ṣe ń tẹ̀ láti pass òfin yẹn, wọ́n á máa tẹ̀ rì. So kì í yẹ pé wọn ò lè ṣe òfin, ṣùgbọ́n àwọn wo ló fẹ́ bọwọ́ lu òfin? Àwọn tó fẹ́ bọwọ́ lu gangan gangan náà ni adé kìíní ìṣímọ́ lórí. And then another thing ni wípé ká tẹ̀wá tún sọ wípé òfin yẹn kò gò járí tí láyìíká mi, tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ṣé mo láyà láti lọ fi tó agbófinró létí? Ọ̀pọ̀lọpọ̀ òfin ló wà ń gbòòrò, ṣùgbọ́n àwa mẹ̀kúnnù, àwa aráàlú la jẹ́ kófin yẹn ó fẹsẹ̀ múlẹ̀, torí wípé ẹ̀tọ́ tiwa ni láti rí nǹkan tí ò dáa láti lọ sọ, ṣùgbọ́n a lè sọ. Ok, nǹkan kan ṣẹlẹ̀ sí mi, wọ́n burgle ilé mi, wọ́n fọ́ lé mi, ọlọ́pàá wá dé, wọ́n kó gbogbo phones, wọ́n ṣe, wọ́n ní wọ́n máa track ẹ̀, wọ́n dẹ̀ máa get ẹni tó. Mo ní rárá, ẹ má track ẹ̀. Kí ló dé? Torí mi jẹ́ kán padà wá, kán wá bá mi. So èmi náà wà lára àwọn tó ń ba ìgboro jẹ́ ní instance yẹn. So a lot of things bẹ́ẹ̀ yẹn ló ń ṣẹlẹ̀. Òfin wà, ṣùgbọ́n ṣé èmi tí mo mọ̀ pé òfin yẹn wà, ṣé mo lè dìde láti lọ sọ wípé ẹ máa bọ̀, bọ̀dá kan gbé ọmọ 10 years sílé, bọ̀dá kan fọwọ́ bá ọmọ kan lára, bọ̀dá kan? So àwa gan, even tán bá tiẹ̀ rófin yẹn ṣe, ṣáwa èèyàn máa jẹ́ kí òfin yẹn ó fẹsẹ̀ múlẹ̀, ṣáà máa jẹ́ kó ṣiṣẹ́? So point méjì tó wà pa Àláyà, rárá rárá rárá, àláyà.
ní àyà rẹ̀. Àwọn ọmọ tí nǹkan yìí wà tí ẹ ń ṣẹlẹ̀ sí, ìyún àwọn ọmọdébìnrin, ẹ dákun, ìpalára wo gan tiẹ̀ ni ó lè ní sí wọn?
Ó pọ̀. Ká mú láti ibi tó fẹ́lẹ́. Ìkíní ni wípé a ti da ọ̀nà wọn rú. A ti da ọ̀nà wọn rú. Tọ́lọ́run bá jẹ́ kí wọ́n lè bímọ tó dára, wọ́n lè dìyà dókítà lọ́la, ṣùgbọ́n àwọn ò lè ever jẹ́ dókítà, torí wípé òpin ti dé bá ìrìn àjò ẹ̀kọ́ wọn at that instance.
Olúwa.
Ìkíní nìyẹn. Ìkejì ni wípé ọmọ tí ò dúró gbẹ̀kọ́ tán lé, kí ló fẹ́ mú lọ lé ọkọ? Ọmọ 10 years, by the time tó ó ti dìyàwó, and responsibility ìyàwó la máa máa retí látọwọ́ ẹ̀.
Ni wọ́n gbélé.
And obìnrin tó bá gbẹ̀kọ́ dáadáa nílé, á tọ́jú ọmọ, á tọ́jú ọkọ, á tọ́jú ilé, á tọ́jú ẹbí, tọ́jú ẹ̀kọ́ mélòó lọmọ yẹn ní? So wá di wípé ọkọ dé, ilé dọ̀tí, á di gbà ẹ̀gbò ẹ̀, domestic violence tún máa wọlé. Ó máa wà overburdened pẹ̀lú responsibilities, torí iṣẹ́ tán máa kó lè láyà.
Yóò kà láyà.
Ó máa kà láyà, ó máa pọ̀ ju ọgbọ́n orí ẹ̀ lọ. Ọmọ la pè, child ni. And then domestic violence máa tún dé náà. Mo ní kó má gbàgbọ́ síbẹ̀ yẹn, kí ni ẹni tó ó máa lù ní ìlú àlùbami ni. Ó di kẹta àbí? Ìkẹrin tó wá ṣe pàpàǹbarì ni wípé ìmí inú wọn, tó bá ṣe délé ọkọ yẹn, lóyún máa ń dúró lára wọn.
Olúwa o.
Ọmọ tí ò tí gbò, òun la ṣe máa ń rí ikú tó pọ̀. A kì í mọ̀dí ni. Wọ́n á kàn ní ọmọ kan kú, kinní kan ṣe kinní kan, wọ́n tẹ̀lé pé lọ́mọ mọ́ aboyún ni wọ́n máa pè, aláboyún náà máa pè. Bọ̀ nǹkan tó fi ń rí bẹ́ẹ̀ ni wípé wọn ò tí ì develop tó láti ní okun láti lè gbé oyún.
Ọmọ.
Ẹlòmíì ò tiẹ̀ tí ì ní súnmọ́ àti bímọ tó ti máa kú. Ẹlòmíì, ibi tó bá ti lébọ̀ lébọ̀ lébọ̀, wọ́n á ní ojú ara ẹ̀ kéré. Kò ṣe ní má kéré, kò ṣe ní má kéré. Ẹ̀yin lẹ fọ́ọ̀sẹ̀ ìlànà o. Kò ṣe ní má kéré, kò tí ì tó gbéra ẹ̀ gan, ẹ fi nǹkan sí nínú. Ẹlòmíì àwa gbin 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 gbin, á bá bẹ̀ lọ. Ẹlòmíì, Ọlọ́run lè ṣàánú ẹ̀ kó má sọ ẹ̀mí nù, kí surgery kan ṣe CS fún kan gbọ́mọ jáde, bọ̀ irú wọn náà kì í lè dìtọ̀ mú.
Iṣẹ́ abẹ.
Á wá di wípé wọn lè control bladder wọn mọ́ because of the pressure tán ti go through during child labour. Wọn á máa ya ìtọ̀ sára. Ọkùnrin wo ló fẹ́ jẹ́ kí ìyàwó máa tọ̀ káàkiri? Èèyàn ó lọ toilet gan jáde, ó gbóòórùn ìtọ̀ orí ẹ lára, ká tó wá sọ pé òun ya sára, kò ní lè control ẹ̀ mọ́. So sometimes you see them with catheter. Wọ́n máa máa lo pampers nígbà míì. Ṣe pé pampers àgbàlagbà wà? Wọ́n máa máa lo pampers nígbà míì. Ẹlòmíì ò lè hold anus ẹ̀ mọ́ torí stress tó ti go through ní labour. So ṣe mo, these are the things tí àwọn ọmọbìnrin wọ̀nyí ń là kọjá tó wá máa change life wọn.
Wọ́n á wá di ẹni tó ń patì. Mo ti rí case kan rí tó jẹ́ pé ọmọ yẹn ń rùn títí títí títí. Àṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tó máa bímọ, wọ́n gbé lọ sílé ẹgẹ́tẹ̀, mi fẹ́ porúkọ. Ọmọ yẹn wá ní tiẹ̀, wọn ò mọ̀ pé ó ní tiẹ̀. Ìyá ẹ̀ wà lóko. Nígbà tán máa fi check ẹ̀, ó ti ń rot, ó ti Ó ti ń jẹrà, ó ti ń jẹrà.
Ó ti ń jẹrà.
So on the long run, wọ́n tọ́jú ẹ̀, wọ́n tọ́jú ẹ̀, wọ́n náà ní láti gbé womb ẹ̀ jáde.
Olúwa o.
Another one tí mo gbọ́, small girl náà ni, I think she was around 14 or 15. Ó labour títí títí, force yẹn pọ̀, force yẹn ya womb ẹ̀. Ó ya womb ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bleed. These are some of the things táwọn ọmọ wọ̀nyí ń suffer. Bó ṣe mọ̀, kò sẹ́ni tó láyà. Ṣé ìyá tí ọwọ́ ẹ̀ ò tó ẹnu ló máa lágbára láti lọ báyàn kan jà pé ẹ̀yin lẹ bà yí ọmọ òun jẹ́? Àwọn gan ló ti ọmọ yẹn débẹ̀. Ìyá mi kò kí ń ṣe ayọ̀lé ẹ̀, kì í ṣe ìdùnnú ẹ̀ láti sọ pé ah, ẹlòmíì á sunkún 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 gbọgbà tí bàbá bá ti sọ pé ẹ jẹ́ kó máa lọ. Nígbà tí gbogbo ẹ̀ bá wá tó ti curving on them, wọ́n á wá ru ẹrù ọmọ yẹn padà wá sílé, á wá di liability. Ìmí inú wọn máa ń para ẹ̀, ìmí inú wọn máa ń para ẹ̀. So ṣe mọ̀, these are some of the dangers tó ń kojú àwọn ọmọ wọ̀nyí, but mélòó nínú wọn ló lè wá síta gbangba láti sọ wípé nǹkan báyìí ni?
Ń ṣẹlẹ̀.
Then some of them, they end up with HIV because more or less they may not be able to satisfy the man sexually. So ọkùnrin á bẹ̀rẹ̀ sí ní tún ná gbòòrò, bó ṣe ń ná gbòòrò náà ló tún ná lé, á wá máa kó àìsàn wá bá ọmọ yẹn nínú ilé. So ṣe mọ̀, a lot bẹ́ẹ̀ yẹn ni nǹkan tí ojú àwọn ọmọ wọ̀nyẹn máa ń rí.
Ó dà ẹ, àmọ̀ràn wo lẹ wá ní fún àwọn òbí lápapọ̀ tó ń wò wá ní òwúrọ̀ yìí?
Ah, ẹ̀yin òbí wa nílé, Ọlọ́run á bá wa tọ́ àwọn ọmọ wa.
Àmín.
A ní rí ìṣòro, a ní rí ìdààmú lórí ìkọ̀kan nù wọn. Nǹkan tó tọ́ fún wa láti ṣe ni wípé ká gbìyànjú, ká sa ipá wa láti lè tọ́ àwọn ọmọ wọ̀nyí ní ọ̀nà tó tọ́ àti tó yẹ. Ó ní ìgbà tí ìgbéyàwó tó máa ń níyì, kì í ṣe ní ìgbà tí ọmọ bá jẹ́ kéékèèké. Ọlọ́run á fún wa tọ́.
Àmín. Ẹ ti sọ títí àwọn òbí. Ẹ dákun, tọmọ tí irú nǹkan báyìí bóyá ó ń ṣẹlẹ̀ sí àbí ọmọ tí ń kẹ́fín pé yóò ṣẹlẹ̀, kí gan lẹ́yìn rò pé ó lè jẹ́ ọ̀nà àbáyọ?
Ọ̀nà àbáyọ.
Ṣé bóyá kírú ọmọ bẹ́ẹ̀ o, bóyá kó sá kúrò nílé àbí?
Nǹkan tó fẹ́ sọ lórí ló ń gbọ́ ọ̀nà àbáyọ. Ṣó lè sá kúrò nílé? Bọ̀ tó bá máa sá kúrò nílé, ibo ló fẹ́ sá lọ? Kó kọ́kọ́ ní sùúrù, kó wo ṣẹ́rí àwọn a ti sọ̀rọ̀ dáadáa lórí ètò yìí, a ti sọ̀rọ̀ wípé a gbọ́dọ̀ léyìn nǹkan tá à ń fọ̀rọ̀ wa lọ. Ó gbọ́dọ̀ mọ ibi tó fẹ́ sá lọ sí, kó má bàa sá kúrò ní fry pan kó tún lọ bọ́ sí fire.
sínú iná.
So tó bá máa sá kúrò nílé, kó mọ ibi tó fẹ́ sá lọ, pé kì í ṣe ibi tó tún máa nípalára Fóun, because àwọn ọmọ kọ̀ọ̀kan wà tó yẹ pé wọ́n máa sá kúrò nílé fún wàhálà bẹ́yẹn, wọ́n á tún wá lọ bọ́ sọ́wọ́ àwọn ìka èèyàn tó yẹ pé wọ́n á kúkú wá lọ, ayé wọn á kúkú bàjẹ́ ibi tán sá lọ.
fóun.
So tọmọ bá máa tí nǹkan kan bí eléyìí bá ń kojú wọn, á ṣáà ní ẹbí tó lè lọ farapamọ́ sọ́dọ̀ ẹ̀, á níyàn tó lè fọ̀rọ̀ lọ.
Tó bá yẹ ẹni tí ò léèyàn tó fẹ́ fọ̀rọ̀ lọ nǹkan tí ò tiẹ̀ mọ mọ̀lẹ́bí kankan?
Àbí ní ọmọ ọdún 10, 12.
Ṣe mọ̀ pé ìròrí wọn ò lè tí ì lọ sókè.
Ẹ ṣe mọ àwọn àjọ kọ̀ọ̀kan wà ń gbòòrò, but just like you said, ọmọ ọdún 10, àwọn NGO kọ̀ọ̀kan wà ń gbòòrò, àwọn kí lẹ máa ń pè wọ́n, àwọn orphanages, àwọn tó ń tọ́jú ọmọ tí ò ní bàbá.
àwọn ọmọ aláìníyàá,
Ọmọ tí wọ́n bá ti fẹ́ lọ fi lọ́kọ ní age 10 years, bàbá àtìyá ẹ̀ ti kú, kó gbà pé bàbá àtìyá òun ti kú, ó lè lọ approach any orphanage, kó sọ̀rọ̀, wọ́n á mú lọ police station, wọ́n á pe bàbá àtìyá ẹ̀, wọ́n á ṣèwé, wọ́n dẹ̀ gbà sọ́dọ̀ nìyẹn. So kì í ṣe ó lè má lẹ̀bi tó nírònú, ó lè jẹ́ pé ibìkan náà ni gbogbo wọn sùn tó kọrí sí, bò ó lè rí àwọn èèyàn láàrin àwùjọ, NGOs wà, orphanages wà, police station wà tó lè sá lọ sí.
Gbogbo wọn sùn.
So kò di dandan kó sá lọ síbi tí ibi tó ti máa bà.
Ẹ wo, ẹ̀yin ọ̀rọ̀ tẹ́ sọ yìí, kódà bẹ́ẹ̀ ṣe ń sọ lára mi ń bù mọ́ aṣọ. Ẹ̀yin èmi wá tiẹ̀ fẹ́ béèrè wípé tá a bá sọ wípé káàrò torí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ ní àwọn òbí, pé àwọn òbí mi wà tó sì jẹ́ pé inú wọn ò dùn sí, tó jẹ́ pé bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn ni wọ́n ṣe wò pé kí irú ọmọ bẹ́ẹ̀. Wọ́n tiẹ̀ ṣe fẹ́ béèrè, ṣé àwọn ọmọ mi tó jẹ́ pé tí wọ́n bá tiẹ̀ láǹfààní láti lọ sí ọ̀dọ̀ ẹni tó jẹ́ pé ó ní olówó lọ, ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ ṣé máa ń rán wọn lọ léèwé, àbí inú ilé náà ni ìgbé ayé wọn parí sí?
Ìgbà tẹ́mi serve, ẹni tó jẹ́ HOD mi, ìyàwó ẹ̀ wà ní SS2.
Ah, ah.
Tí tá a bá máa dìde dúró, a máa bára dọ́gba. Èmi àti obìnrin yẹn, a máa bára dọ́gba tá a bá dìde dúró. But later ni ẹnìkan náà tó wá ń serve ní school yẹn wá ní, "Ah, ọmọ SS2 ni." Wọ́n á ní ọmọ SS2 kẹ̀? Ah, lọmọ tó ó tó mi nígbà yẹn, ó máa wàṣọmọdé ni, ó kàn ní body.
Lára ni.
So ìmí inú wọn tó bá bọ́ sílé rẹ̀, tó bá bọ́ sọ́dọ̀ ọkùnrin tó láàánú, wọ́n lè rán lọ sí school. But ìyẹn ò erase the fact pé early marriage ni. Kò erase the fact màá jókòó, our mommy in the Lord, married woman, àwọn náà jókòó, our mommy in the Lord náà ni. Wọn ò ní sọ wípé ṣùgbọ́n òun lọ sí school. Early marriage náà ni, kò erase. Some of them máa ń rán wọn lọ sí school, but kò wọ́pọ̀. Ó dàbí pé ká sọ pé bóyá bíi 10-20% ló máa rán wọn lọ sí school, because tó bá yẹ pé ẹni tó jẹ mí lówó ni mo lọ mú ọmọ ẹ̀ pé mo fẹ́ fẹ́, kí ni mo ṣe fẹ́ rán lọ sí school? Bàbá ẹ̀ jẹ mí lówó, màá tún máa náwó dànù lé ẹ lórí. So kì í ṣe gbogbo wọn ló máa ń rójú rere irú yẹn, but some of them, but kò wọ́pọ̀.
Ìyẹn ni pé ó ṣeé ṣe kó jẹ́ wípé ìyàwó tí wọ́n fún gan wọn, ó dàbí pé kó lọ mọ̀ sí gbà ní ọ̀dọ̀ ẹni ni.
Àìmọye ìgbà, àìmọye, àìmọye tó yẹ pé wọ́n fi dí gbèsè. Wọ́n fi dí gbèsè, àìmọye irú ẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa.
Ó dáa, ẹ púpọ̀ àlejò Ọpọlọ yín òkùnkùn ní dọ́gba lágbára Ògo Ọlọ́run.
Ó lágbára. Ẹ bá mi. Àmín.
A dẹ̀ dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́ wa, torí àkókò àti kọ́ wa ní papamọ́ra nílé agbára. Ọlọ́run máa bá mi dúró tì yín ní gbogbo ìgbà. Gbogbo ilé àtọ̀nà yín náà kò dẹ̀ ní dàrú. Mo dẹ̀ nígbàgbọ́ pé tá a bá pè yín níjọ́ míì, ẹ máa jẹ́ wa, torí àkọ́kọ́ tí a máa ríra lọ́dún ilé lélẹ́yìí. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ará ilé, ó wù ní ká jẹun pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fọ́ fún ni kò jẹ́, nítorí àkókò àti kọ́ wa ní papamọ́ra nílé agbára. Wọ́n dẹ̀ ní pé tá a bá fẹ́ ni àkínwòrán ẹni. Ẹ ṣé púpọ̀, ẹ kú ìfẹ́, ẹ kú ìwòran wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí àwọn àmọ̀ràn tó ti gbà wá àti àwọn ọ̀rọ̀ ìyànjú tó ti bá wa sọ pátápátá. Gbogbo ẹ̀yin òbí wa nílé lóko tí ẹ láǹfààní àti máa wò wá láàárọ̀ yìí, ká wá rí pé à ń mú àwọn àǹfààní àwọn ọ̀rọ̀ tí wọ́n ti bá wa sọ, ká rí pé à ń mú lò lọ́lọ́kan òjọ̀kan. Títí di ọ̀la tá a tún máa pàdé lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire, ní èmi ọmọ yín Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ń dágbére fún yín pé ó dàbọ̀.
Wọ́n ní kí ìdùn kò pọ̀, ṣókí báyìí ní ọbẹ̀ ògè. Ẹ ṣé tẹ́ ẹ bá wa jókòó ti ètò ti tòní yìí tí ẹ sì ti gbọ́. Mo lérò pé nǹkan tí àlejò wa ti bá wa sọ, ẹ̀yin náà ẹ ti rí ti tọ̀dọ̀ yín, ẹ ti gbá a mú. Ẹ dákun, torí wípé ẹ jẹ́ ẹ àbí bóyá ẹ tiẹ̀ bí ọmọ obìnrin, ẹ wá ti wò wípé kí lè fẹ́ dà, ẹ wá ní kó ṣàmọ́ lọ, ọkùnrin ni ó láyé, kò rí bẹ́ẹ̀ o. Nǹkan tí ọkùnrin lè dà, ọmọbìnrin náà lè dà. Ẹ dákun, ẹ tọ́jú ọjọ́ ọ̀la wa. Olódùmarè ó sì ràn yín lọ́wọ́. A ní rí jù báyìí lọ lórí ètò lónìí títí dọ̀la tá a sì mọ̀ pàdé lórí ètò yín Bolúwa bá fẹ́. Olúwaṣeyìí fún mi ọmọ ogun sóyè lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti Olúwaṣeyìí fún mi àti àlejò wa làwọn ń dágbére fún yín lórí ètò lówùúrọ̀ yìí pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala láṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.